Màá tún jó mi. Tí n bá tún rí mi nínú ilé, mo máa jó, mo máa jó.
Mo dé bẹ̀ yín, mo bẹ̀ yín, Má jó ìwé mi.
Kí ló dà? Kò sí kankan tó dà. Kò sí.
Mami.
Bí ló tó dà fún mi. Mo máa jó, mo máa jó fún ni pátápátá.
Alára tó fún mi ṣe ẹ̀ ẹ̀ṣọ́ bó ti fẹ́, alámọ̀ tó máa yé mi o, òwò bó ti fẹ́, ìwọ lẹni tó mọ̀ àti lọ́ọ̀ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o.
Ẹ má bínú pé mo dá yín dúró. Please, I'm sorry. Mo ń attend sáwọn nǹkan kan ni.
Not at all, sir. No problem, sir.
Okay. In fact, I really enjoy administration yín gan. Ah, lágbára Ọlọ́run, ìfàmì òróró yàn Ọlọ́run lórí yín kò ní gbẹ.
Àmín.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́.
Àmín, sir. Apostle Joshua, ẹ ṣeun, sir. All glory to God.
Yeah. Olúwa ṣeun, Olúwa ló ní gbogbogbò. Ẹ jọ̀ọ́, please accept this token from us. Ẹ jọ̀ọ́, nǹkan kékeré náà ni. A nígbàgbọ́ pé nígbà tá a bá tún pè nígbà míì, a tún máa jù báyìí lọ.
Mo appreciate, sir. Ẹ má bínú, ṣùgbọ́n mi ò ní lè gbà. Bẹ́ẹ̀ni, sir.
Sister Janet.
Sir.
Ṣáàṣẹ yín ni?
Not at all, sir. Mo yọ̀ǹda, sir.
Ah.
Sir, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi eléyìí ṣe token of appreciation fún ministry. Bí ẹ tiẹ̀ fún mi l'opportunity láti wá minister. Ẹ ṣeun, sir.
Ah. Sister Janet, àwa la invite yín.
Mi ò ní pẹ́ máa lọ, so.
Okay, kò sí problem. Wọ́n á gbé yín dé ibi tí ẹ bá fẹ́ kó gbé yín dé. Ṣé ti gbọ́?
Okay, sir. Okay.
Ẹ ṣé gan. Thank you very much. Ẹ má
Ẹ ṣé, sir.
Alára tó fún mi ṣe ẹ̀ṣọ́ bó ti fẹ́.
Ẹ pẹ̀lẹ́. Thank you. Ẹ ṣé gan.
Tó máa yé mi o, òwò bó ti fẹ́, ìwọ lẹni tó mọ̀ àti lọ́ọ̀ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o.
Pẹ̀lẹ́ o, níbo ló ń lọ?
Ẹ káàsán ma. Ẹ kúlé ma.
Pẹ̀lẹ́ o, kí la rí gbọ́ o?
Mo ti dé ni mà.
Rárá, ò bá má dé, ò bá kú sọ̀hún. Ṣòro wípé ẹ̀bẹ̀ ranù tí wà tí mẹ́ńtọ̀ ẹ̀ wá bẹ̀ mí ni mo rò ní. Ẹ̀yin méjèèjì onírìn ìyà lẹ́sẹ̀.
Mami, ẹ jọ̀ọ́, ẹ gbà.
Janet, kí leléyìí? ₦500. Kí ni kí n fi ₦500 ṣe? Ha! Ṣé mo ti wá ṣọmọ bí báyìí? Ṣé mo kí n bímọ ni mo bí ẹni?
Mami, mo kàn ní pé ká fi jẹun lálẹ́ yìí ni. Tó bá ti dàárọ̀ la máa wówó tá máa fi jẹun.
Ẹ́ a tún fi nínú owó yìí, a tún fi jẹun. Ah! Janet, sórí pé ò ní làákàyè. A tún fi nínú owó yìí a fi jẹun. Ò ní làákàyè, oníranù ọmọ. Wọ́n kó jáde lọ, kó lọ wá nǹkan tí màá jẹ.
Olódì, ọ̀lẹ, olófù, aláìní làákàyè. Lọ wá nǹkan tí màá jẹ.
Lẹ́ni tó mọ̀ àti lọ mi àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn aláàbò mi ò, mi ò ní dákẹ́ láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o.
Janet, má ti tó, má sọ ẹkún mọ́, ti tó. Ọmọọba jọ̀ọ́, má sọ ẹkún mọ́, ti tó.
Daddy, kò lè yí, kò lè yí. Ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù, ṣé èmi nìkan ni?
Janet. Ah! Olúwa, ó yẹ kó mọ̀ wípé Olúwa ló ní ìgbà àti àkókò oníkálukú lọ́wọ́. A ò sì gbọ́dọ̀ kánjú ju àkókò Olúwa lọ.
Olúwa ń rí mi, àbí kò rí mi? Gbogbo àwọn ẹgbẹ́ mi tájọ́ ń kọrin ní kwaya gbà yìí, gbogbo wọn ni wọ́n ti ní ministry tiwọn. Ṣùgbọ́n èmi, mò ń dúró de àkókò Olúwa, àkókò Olúwa tí ò ní dé.
Janet, má sọ bẹ́ẹ̀ mọ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Orí tiẹ̀, ìpè tiẹ̀ ó yàtọ̀ sí ti tiwọn. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé. Ewé kan ò ní bọ́ lára igi kí Olúwa má mọ̀ sí i. Àkókò ìdúró de Olúwa tiẹ̀ ló wà yìí, Janet. Má sun ẹkún mọ́, ọmọọba.
Nígbà wo? Ẹ̀yin ò mọ̀ wípé ìrètí pípẹ́ ó sọkàn láàárẹ̀. Tired. I am tired, baby. I am tired.
Ní sùúrù, kò ní pẹ́ dé lọ́gán. Ní sùúrù. Ọmọọba, ní sùúrù de Olúwa, kò ní pẹ́ dé mọ́. Ní sùúrù, sùúrù ni.
Onígbèsè, ẹ ó yá, ẹlẹ́mú, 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 kò gbọ́dọ̀ lọ. Onígbèsè.
Ẹ bọ́ síbi ìjọba wá sọ ẹ jókòó sí ibà. Ah, ìyá Dèbò, ṣó tí wàá le tó báyìí ní? Ẹ jọ̀ọ́, máa sanwó yín.
Tí mo bá fi ẹ̀yìn ọwọ́ gba ẹnu ẹ̀, wàá yarọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo bẹ́ẹ̀ sọ bí ọmọlúàbí, mo bẹ́ẹ̀ síbẹ̀ náà, ṣó o sanwó mi? Ṣó dìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní fi orí dólẹ̀ kó tó di wípé o sanwó ọjà mi?
Ìyá Dèbò, màá wá rí yín níparí ọ̀sẹ̀. Mo ṣèlérí.
Ojú tó o dẹ̀ fẹ́ fi rí mi ẹ̀ dẹ̀ máa fọ́ dànù. Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà ló ń dá ìparí ọ̀sẹ̀. Ah ah. Ṣó rí, tí mi ò bá gba owó mi níbí báyìí lónìí, mi ò ní lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run á polówó nílé ẹ̀.
Ìyá Dèbò, máa sanwó yín. Ẹ fún mi di
Kí lẹ̀yin ṣe? Ṣọ́wọ́ òyìn yín ni.
Ẹ wá sanwó yín jọ.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀. Ẹ jẹ́ ká fi eléyìí fà létí. Ṣó rí, tí ò bá san ₦20,000 mi tí ọ̀sẹ̀ yìí bá kolẹ̀, èmi fúnra mi báyìí ni mo máa pa ẹ́. Oníranù. Ẹ já lọ, ẹ̀yin boys.
Máa san. Ìyà jẹ mí o. Ìrànù. Má rọra, ń dùn mí.
Ẹ má bínú, màámi, má rọra máa ṣe.
Má rọra, ń dùn mí.
Ẹ má bínú, màámi.
Ṣó fẹ́ pa mí ni? Ó dẹ̀ ń tẹ́wọ́ mọ́.
Ẹ má bínú mà.
Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìwọ ló fà á? Tó bá jẹ́ wípé o jẹ́ ọmọ dáadáa ni, ta ni ìyá Débọ̀ láti fi ìwọ̀ sí lọ̀ mí?
Màámi, màámi.
Gbé gbogbo ẹnu ẹ tó ń rùn yẹn dànù sọ́hùn. Ká tó wípé mẹ́tọ̀ mi sọ wípé mẹ́tọ̀ mi sọ wípé, ah, kí ìyà má jẹ mí. Mo fi gbogbo nǹkan tí mo ní, mo fi rán ẹ lọ ilé ìwé. Oní fámásì ló wù ẹ́ ká.
Ó kàwé tán, ó ní pé Ọlọ́run ní pé kó lọ máa kọrin. Orin náà rèé, a ò gbọ́ pa, a ò gbọ́ pọ̀.
Màámi, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń rò ó. Mo kún gbìyànjú tèmi.
Ìgbìyànjú ẹ̀ ò tó. Janet, ìgbìyànjú ẹ̀ ò tó. Tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn á ṣe padà sí. Ah! Abirú wa láwọn lélẹ̀. Ẹ́ kí mo fi gbogbo nǹkan tí mo ní mo fi rán lé lọ lé ìwé. Irọ́ ni, o ò lè sọjọ́. Torí kí ìyá má jẹ mí, mo ń rán lọ ilé ìwé. Ìwé ó kà tán olórin, ó ní òun gan àrí nǹkan kan, àgbọ̀n pa gbogbo ẹ̀kọ́. Àbírú ọmọ wo ló wá yọ̀ torí Ọlọ́run? Ṣé mi ò ti wá ṣọmọ bí báyìí? Ṣé mi ò ti ṣe ọmọ bí báyìí?
Mami, mami, ẹ wo, wọ́n ti send, mami, ẹ wo, wọ́n ti send me message.
Kí ni?
Okay, wait, wọ́n ní, "Congratulations, you've been selected to be part of the five top singers to be sponsored to California." Okay, wọ́n ní, "Click this link to learn more." Mami, ẹ wo, ẹ wo, mo lọ California, mami.
Ẹ ó dàbọ̀, máa lọ, máa lọ.
Mami, ẹ wo, Ẹ jọ̀ọ́, ẹ wo message, ẹ wo orúkọ mi, ẹ wo Janet.
Kí ni tèmi?
Mami, ẹ wo, ẹ wo, mami, ẹ jọ̀ọ́. Àti sóríire. Ah, mami, ẹ wo Janet.
Máa kọ orúkọ ẹ sí.
Janet, ẹ wo.
Janet.
California, mami. Mami, mami.
O ṣú ọ pé
Ẹ wo,
ṣé kìí ṣe irọ́ ló ń pa fún Ah, Janet.
Mi ò lè parọ́ fún yín, mami. Mami.
Janet, mo máa mọ̀ ẹ́ dáadáa.
Mami, èrò orúkọ mi. Ayé wa ti dà, mami, àní jìyà mọ́. Bẹ́ẹ̀ ni, mami.
Olúwa ṣé. Aṣọ sì máa padà dáa fún wa nínú ilé. Ah, Janet.
Bẹ́ẹ̀ ni, mami, mami.
Olúwa ṣeun o. Olúwa ṣeun o. A gbé ọ̀gá bàbá. Olúwa ẹ ṣé. Àwa ah, Janet, ìlú òyìnbó, ọmọ kan ní ọmọ kan kọ̀ọ̀kan dáadáa. O ṣé, o ṣé, o ṣé.
Ẹ wò ó, mi ò rò pé mo máa lè rí nǹkan kan fún yín. Ó máa nira fún mi láti ṣe.
Jọ Péjú, jọ bá mi wá nǹkan ṣe sí. Mo mọ̀ wípé o lè bá mi wá nǹkan ṣe sí. Wo sórí owó yẹn, mo nílò ẹ̀ gidigidi ní gangan, kódà nísinsìnyí mo nílò ẹ̀, jọ.
Ẹ wò ó, ìyá Báràkà ló yẹ kó gbowó lóṣù yìí. Ṣé tí n bá tiẹ̀ máa bá yín rí nǹkan kan ṣe sí i, á tó dábí oṣù kẹjọ.
Ah! Ìyẹn di oṣù 4 sí ìsìn, jọ á ti pẹ́ jù. Péjú, jọ ṣàánú mi. Wo sórí kí oṣù yìí tó jálẹ̀, máa kàn ẹ́ lára. Máa kàn ẹ́ lára.
Ẹ wò ó, máa bá ìyá Báràkà sọ̀rọ̀.
Ṣé.
Mo nílò láti bá sọ̀rọ̀. Ẹ̀pọ̀n yẹn kó gbowó ẹ̀. Nǹkan tó bá wá sọ, máa jẹ́ kẹ́ ẹ mọ̀ títí ìrọ̀lẹ́ ọ̀la.
O ṣé. O ṣé Péjú, ojú òní tiẹ̀.
Nǹkan tó bá sọ, máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Olúwa ṣe.
Àdúrà àgbà. O ṣé gan ni, mo dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́.
O ṣé.
Ẹ pẹ̀lẹ́ mà.
O ṣé o.
Ẹ pẹ̀lẹ́ àǹtí.
Dúpẹ́, o ṣé. O ṣé.
Yes ma.
Ẹ ṣé ìyá Bọ́sẹ̀, ẹ ṣé, ẹ ṣé, ojú òní tì yín, àdúrà yín àgbà, ẹ ṣé.
Àmọ́ Fọláṣadé, owó iléèwé àwọn ọmọ mi àtowó táwọn ẹgbẹ́ obìnrin dá sí mi lọ́wọ́, ó ní mo yá èyí o, jọ̀ọ́ má jẹ́ kó kọjá àparí oṣù.
Ìyá Bọ́sẹ̀, láíláí, ìlérí tí mo ṣe fún yín ni pé kí oṣù tó parí mo ti kàn yín lára. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́ wa, ẹ ṣé. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Bàbá, mo dúpẹ́ o. Bàbá, mo dúpẹ́ o. Ee, mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Màámi, èwo lẹ tún ṣe yìí?
Ah, ọkọ mi.
Pẹ̀lẹ́ ti ráṣọ.
Pẹ̀lẹ́, báwo ni? Ah, ṣé kò rẹra? Tí ẹ kọ́kọ́ wá jẹun náà, jẹ́ kí n gbóúnjẹ wá. Pẹ̀lẹ́, bóyá, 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 jẹun, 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 mo mọ̀ pé bí a ti máa pa ẹ́. Ó yá, jẹun, káre, káre lọ dáadáa. Ó yá, ọmọ ọkọ ni ẹ́.
Ẹ ṣé, màámi.
Ah, pẹ̀lẹ́ ọkọ mi. Ah, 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 jókòó, jókòó, jókòó. Wá, ah. Ó yá, jókòó. Pẹ̀lẹ́, sórí wa wá lọ rest báyìí. Ṣó mọ̀ pé ìrìn àjò òfurufú ń ṣe ìrìn kékeré, so wà wá lọ sinmi. Ẹ pẹ̀lẹ́ ọkọ mi.
Mami, nípa ìyẹn.
Ẹ nípa kí ni?
Irú opportunity yìí ó ṣọ̀wọ́n. Daddy, báwo ni Olúwa ti máa ṣú sọ wípé àkókò mi ò tíì tó?
Ah, Janet, ohun tí ẹ̀mí Ọlọ́run ní sọ fún ọ ni wípé ìgbà gbogbo ni àkókò wà fún ọ. Àkókò gbígbìn àti àkókò kíká. Àkókò gbígbìn rẹ ló wà yìí. Kì í ṣe àkókò kíká fún ọ.
Ṣé kí gbogbo ọjọ́ lọ tán lórí mi? Àwọn ẹgbẹ́ mi ni mo ti ń pè ní sà àti màdàm nítorí pé ohùn mi ò tíì tókè. Màámi gan, wọ́n kàn ní sùúrù ni. Wọ́n kàn ní sùúrù ni.
Janet, ìgbà àti àkókò Olúwa lè dàbí ẹni wípé ó pẹ́ jù lójú ọmọ ẹ̀dá. Ṣùgbọ́n ó dára ká dúró ká má bàa tẹ̀. Já dúró, ní láti dúró, ọmọọba dúró ní sùúrù.
Ó nira fún mi.
Mo mọ̀.
I am pained. I can't cope again.
Ah,
It's too much.
Má sunkún mọ́. Mo fẹ́ kó rántí wípé adúró de Olúwa kì í mòfo. Ìgbà díẹ̀ náà ló kù. Gbogbo ọmọ ológo ló máa ń ní ìdojúkọ. Ọmọ ológo ni ìwọ. Ọmọ ológo ni ẹ́.
Mo ti gbọ́, mo ti gbọ́, Daddy. Mo mọ̀ pé Olúwa máa ràn mí lọ́wọ́. Máa ràn mí lọ́wọ́.
Ah, Olúwa.
Ẹ tí mo bá sọ wípé gbogbo nǹkan tó sọ yìí pátá yé mi, irọ́ ni mo pa. Jọ ṣàlàyé fún mi, kò yé mi rárá.
Nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún yín ni pé Olúwa sọ pé àkókò mi ò tíì tó.
Ẹ kò dá ìlú òyìnbó tó ń lọ dúró, àbí?
Mami, nǹkan tí mò ń sọ ò yé yín. Mi ní lè lọ California mọ́. Màá ní láti withdraw.
Ò ní lè lọ síbo. Ó dàbí pé ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ. Ṣé orí ẹ pé rárá ṣá?
Mami, ẹ try kẹ́ ẹ understand mi.
Àbí orí ìwà tí mẹ́ńtọ̀ yóò jọ fẹ́ jọ pé pápápọ̀ ni? Ò ní lọ síbo. Gbogbo gbèsè tí mo jẹ sílẹ̀, báwo mo ti fẹ́ san? Ó ti wá yé mi báyìí. Àwọn aráàlú bàbá ẹ̀ ti tẹ̀lé ẹ débi àbí?
Mami, ó ṣe bẹ́ẹ̀ ṣe rò, mami.
Dídé Dídé, ìwọ àti ta ni? Ó yá, ó yá, jáde nílé mi. Ó ní lọ síbo.
Ibo ni kí n lọ? Ibo lẹ fẹ́ kí n lọ?
Tó bá wẹ̀ kó rìn dànù. Tó bá wẹ̀ kó.
Mami!
Kó rìn lọ. Kó rìn lọ. Ẹ́ ó lọ síbo. Wọ́n ṣe lọ, má jẹ́ kí n rí ẹ mọ́ rárá rárá. Kókó sọnù. Ẹ́ ibo ni mo ti fọ́ ní wọ́n sọ? Mo ti jẹ gbèsè. Mo ti jẹ gbèsè. Ẹ́ ó lọ.
Babe.
Philip, wọ́n mo ti ń dúró látàárọ̀.
Janet, kí ló ṣẹlẹ̀? Is this not tears?
Nǹkan ṣẹlẹ̀, baby. Baby, nǹkan ṣẹlẹ̀.
Babe, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ náà? Ṣé mo kí mo ti promise ẹ pé no matter what happen, I will always be there for you. Ẹ ìfẹ́ mi.
Ṣé o mọ̀ nípa scholarship tí mo sọ fún ẹgbẹ́ yẹn tí mo apply fún California?
Yeah, scholarship. Yeah, sure. Ṣé o ti bọ́ sí ni?
Bẹ́ẹ̀ ni, ó ti bọ́.
Praise God! Ah, babe, ṣé torí ẹ̀rọ ṣé wọ́n á ń sunkún? Ẹ ò ń sunkún torí kó máa miss mi, àbí? But I will be there for you, Janet.
Nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn.
Kí ló wá ṣẹlẹ̀?
Àwọn mi ò ní lè lọ. I won't be able to go.
O ní lè lọ. Wait, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n deselect ẹ ni?
Rárá, wọn deselect mi. Mo lọ sọ́dọ̀ mentor mi láàárọ̀ yìí. Olúwa dẹ̀ rí pé àsìkò àkókò mi ò tí tó.
Oh. Wait, ṣé nǹkan ṣe mentor ẹ ni? Babe, ṣé nǹkan kí ló ń ṣe ẹ́ now? Hey, any small thing, mentor mi sọ pé, Olúwa sọ pé, mentor mi sọ pé, can't you think on your own? Ṣé o lè reason fúnra ẹ ni?
Babe, babe, kò ṣe bó ṣe rò. Mo ní láti gbọ́ràn. I need to listen to God.
I need choice. I need to obey God.
Then I don't have a choice also.
What choice? Why
Babe, we are done with this relationship. We are done. Mi ò ṣe mọ́. Can't you think on your own?
Philip, we can talk about this.
Talk about what?
We can talk about this. This is when I need you.
Janet, go and talk to your mentor and marry him. Nonsense. I'm done with this.
Tó fún mi ṣe ẹ̀ṣọ́ bó ti fẹ́. Alámọ̀ tó máa yé mi o, bó ti fẹ́. Ìwọ lẹni tó mọ̀ àti lọ mi o, àti bọ̀ mi. Mi ò ní dákẹ́ láti máa yìn ọ́ o. Aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yìn ọ́ o.
Hello. Yes, báwo ni mo ṣe lè ràn yín lọ́wọ́? Okay, location wo nìyẹn, sir? Tí mo bá máa prefer láti rìn nílẹ̀ àbí I don't understand. Okay, sir, okay, sir. Ṣeun, màá pè yín, màá get back to yín, sir. Thank you so much. Thank you. Mami, we need to go. Oh. Mami, need to go.
Ọmọ òṣì, ọmọ ẹni ìbájọ ni àbáyọ. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, kí ló wá ṣe ń bí?
Mami.
Ẹ̀hẹ́n.
Mami, ó ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe nínú ilé mi?
Mami, ẹ wo ẹja pààyàn tì. Mo ń lọ sí Àbújá lọ mínísítà, mami.
Kí ló wá kàn mí?
Mami, pẹ̀lú ọkọ̀ òfurufú. Ah.
Ẹ́, ọkọ̀ òfurufú?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe ṣe?
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mò ń bọ̀, mo kàn ṣáà rí pé fóònù mi ring, èèyàn kan bá pè mí. Ah, mi ti ẹ̀ mo kọ́kọ́ fẹ́ gbé call náà padà. Kí ló ṣe máa ní ẹ?
Mi ò ní dákẹ́ o.
Yóò dára fún ọ. Ìrìn àjò amúrere dání.
Àmín.
Jésù á gbàkóso.
Àmín.
Ní orúkọ Jésù la gbàdúrà.
Àmín. Àmín. Orúkọ Jésù. Daddy, ẹ ṣeun gan, sir.
Yóò dára
Fún support tẹ́ máa ń fún mi. I will never take it for granted, sir.
Ògo ni fún Ọlọ́run.
Àmín, sir.
Ṣé o ti ń lọ fún 4 days ní ẹ báyìí?
Actually, wọ́n ní kí n arrive lẹ́ni, then I will minister for 2 days and return the next day. Bẹ́ẹ̀ni, sir.
Àbọ̀ Ọlọ́run á bá ọ lọ.
Àmín, àmín.
Á pa ọmọ, ó jẹ́rìí, yóò dára fún ọ.
Àmín. Àmín Jésù. Ẹ wo daddy, ẹ jẹ́ máa tètè lọ kí n má lọ miss flight mi.
Ok. Ah, ẹ jẹ́ kí n sìn ọ́ déta.
Bẹ́ẹ̀ni, sir.
Jẹ́ n sìn ọ́ déta. O ti ń lọ náà nù. Ah, ẹ̀yin ará òkè, yóò dára fún ọ o.
Lógèlè bólúwa ẹ̀ jẹ́ owó fún odidi oṣù mẹ́ẹ̀márùn. Iye jẹ́ ní bòde. Iye jẹ́ ní. Ǹrẹ́ o, ń mẹ́ta àti wíkọ̀ ń náà tó wọ̀ rẹ o. Kí bó dà ti gbọ́rí fi àlúgbè ẹ̀ wúlé ẹ̀ tó hẹ́lẹ̀kùn mára jẹ́ bá ṣe tiẹ̀ yìí. Iye jẹ́ ní bòde. Bòde omi o, iye jẹ́ ní.
Ah, ọmọ bàbá Ondo, ẹ káàsán.
Igi àárọ̀ pa ẹ́ pẹ̀lú èkìkí òfò àti ìranù ìwé kíní ní owó kùtùkùtù yín. Wọ́n gèlè bá mi jẹ́ owó odidi owó ilé oṣù 6. Oṣù 6. Ó dé oṣù 6 wégele hàn wọ́n lẹ́mi kọ̀ mí. Jọ kúgbọ́n máa gbowó lẹ́mi ó yá kówó lẹ́mi kọ̀ mí wẹ́wẹ́.
Ọmọ bàbá Ondo, jọ̀ọ́ má bínú. Kàn fún mi nígbà díẹ̀, mo máa sùn.
Ugbane èdè ara gbàùn rẹ. Meginya ugbane èdè ara gbàùn rẹ. Wọ́n gèlè bá mi jẹ́ owó odidi oṣù 6. Jọ á ìwọ lọ́hùn. Ìwọ lọ́hùn Elédùmarè. Ìwọ lọ́hùn Elédùmarè gbà mí náà wà àwọn ìwé ayẹyẹ Olúwa gbà wúlé yìí. Gbà mí náà wà àwọn ìwé ayẹyẹ Olúwa gbà wúlé yìí. Wọ́n gèlè gbà wúlé ní ọwọ́ mi. Jọ igi ewu ewu olùbí mo fẹ́ ká jẹ́. Gíyàn mi, gíyàn mi, ojú olúwa ewu olùbí mo fẹ́ ká jẹ. Wo owó ilé mi ń kò mí, mú kò mí, mú kò mí, mú kò mí túgbà á fọ ipò Oǹdó tún bẹ̀rẹ̀ o.
Máa san, máa san, kàn fún mi nígbà díẹ̀.
Ok, ẹ̀yin boys, àmọ́ yóò ṣẹlẹ̀ àti yóò kéré jù nínú pangolo yóò ní lẹ́yìn yóò fọ yóò kéré ẹ̀rùn náà lẹ́yìn àbámi wọlé lọ jákòóde àbọ̀ àwọlé jákòóde dédé òde mi mẹ́ra yé òsì òde ìgbàgbẹ̀rẹ̀ òde ìgbàgbẹ̀rẹ̀ bá mi kó máa
Jọ, má kó mi síta bí ọmọ tuntun, jọ, jọ, máa san, mo máa san owó ẹ̀, máa san.
Lójọ́ ẹ kójọ́ ìwọ dàrú bí mo fẹ́ dúró gbòòrò nẹ̀.
Ó yá, ó dà, ó dà. Janet ọmọ mi ò sí nílé.
Ọmọ ẹ̀dá wulé.
Tó bá ti dé, a máa san owó lé yín.
Ọmọ ẹ̀ wulé. Ókè, ọmọ ẹ̀ wulé mà fowó jẹ owó lẹ́kọ̀ọ́ mi. Ó dà kúgbò máa rówó lé mi gbà. Gíyàn mi kúgbò máa rówó lé mi gbà gíyàn mi.
Ọjọ́ mẹ́rin.
Ọjọ́ mẹ́rin.
Lónìí.
Ọjọ́ mẹ́rin. Ení, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Wàá gbójì gíyàn ẹ bẹ́ẹ̀. Èbú èbú mo bá wa dọ̀jọ́ mẹ́ẹ̀. Yóò bá wa dọ̀jọ́ mẹ́ẹ̀ tí mẹ́ẹ̀ bá rówó lé mi gbà. Gbàdúgbàdú àgbowó àgbàdo náà mi. Ẹ̀ boys, àyín náà ó dó ní ní sùúrù dòun dọ̀jọ́ mẹ́ẹ̀.
Ọjọ́
Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, yóò bá dọ̀jọ́ mẹ́ẹ̀. Iye jẹ́ ní yóò bá dọ̀jọ́ mẹ́ẹ̀. Wọ́n mú bo Elédùmarè kọ́la yìí, ajá lọ. Ogele bá olúwa ìjẹ́ owó ń bá wa sọ̀rọ̀ òun, àwọn ìmọ̀ Oǹdó bẹ̀rẹ̀ sí.
Ah, ìyà jẹ mí, ìyà jẹ mí. Ah, ọjà. Hello ọmọ mi, báwo ni? Ṣó ti dé Àbújá ni?
Bẹ́ẹ̀ ni màámi, mo wà ní hòtẹ́ẹ̀lì tí wọ́n lodge mi sí. Ẹ wo màámi, èmi ò bẹ́ẹ̀ máa fi flight padà wá sílé o.
Kí ló dé?
Ẹ wo, bẹ́ẹ̀ ni gbogbo inú mi ń pòpọ̀, àyà mi ń já títí tá a fi land. Ẹ wo, màá lo land tí máa padà bọ̀ wálé.
Wò ó, bó ṣe máa ń rí nìyẹn téèyàn bá kọ́kọ́ travel out pẹ̀lú ọkọ̀ òfurufú.
Màámi, báwo lẹ̀yin ṣe mọ̀? Ẹ̀yin ti travel by air rí ni, ẹ ti travel by flight rí ni?
Wò ó, ọmọ bàbá Oǹdó wá ní àárọ̀ yìí o. Ẹ̀bẹ̀ ni mo ṣáà ń bẹ̀ ẹ́. Wò ó, díẹ̀ báyìí ló kù kó kẹ́rù wa síta tán. Ó ṣáà ní pé òun fún wa di ọjọ́ 4 lénìí láti sanwó ilé.
Màámi, ò dàrú.
Janet, Janet, Janet. Mo mọ̀ wípé Ọlọ́run máa fún ẹ ṣe. Mo mọ̀ wípé tó bá ti dé báyìí, a máa rí owó ilé yẹn san. Hmm? Ó dáa. Ó dàárọ̀ ọkọ mi. Sùn dáadáa.
Miss Janet, ẹ má bínú pé mo pẹ́. Mo sáré ṣe meeting pẹ̀lú àwọn general overseer ni.
Okay, sir.
Wọ́n ní kí n appreciate yín gan fún àyè tẹ́ gbà wá láti lò yín.
Ah, all glory to God, sir. Àti pé iṣẹ́ Olúwa náà là ń ṣe. Ẹ wo, èmi gan ló yẹ kí n appreciate yín. Pé ẹ pè mí láti wá mínísà pẹ̀lú àwọn olórin àgbààgbà. Ẹ wo, mo appreciate yín gan ni, sir.
Ẹ mọ̀ pé èèyàn ńlá náà dẹ̀ ni yín. Mo dẹ̀ ṣe pé ẹ kọ̀ jálẹ̀, ẹ ní ẹ travel padà pẹ̀lú flight. Àfi road yín náà ṣáà ni.
Ẹ wò, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe ń rò ó. Ó kàn jẹ́ pé mo kàn fẹ́ explore ni.
Ah, okay. So church ní ká fún yín ní 500,000. So just a token náà ni ẹ máa bá wa manage ẹ̀. Ṣé ẹ máa fún mi ní account details yín báyìí kí lè transfer ẹ̀ sí yín?
five hundred thousand fún kí ni?
Ẹ má bínú, ẹ kàn máa bá wa manage ẹ̀ náà ni.
That is huge.
Janet, kò tí tó àkókò fún ọ láti gbà.
Sir, ẹ má bínú, mo appreciate, mi ní lè gbà.
Why?
Kò sí, kò sí.
Hope no problem.
Ah, no, not at all, sir. Ẹ wo, mi ní pé máa lọ, sir, mo fẹ́ lọ gbé báàgì so that máa tètè délé, ẹ mọ̀ kí òun tó.
Ẹ no problem. But mo kàn hope pé kò sí wàhálà kankan ṣá.
Yes, sir. Ah, no, no, sir. Mo dúpẹ́, mo dúpẹ́, sir.
Alright, safe journey back.
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé, sir. Ṣé mi nìkan ni? Did I offend God in any way?
Janet, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kí ni mo fẹ́ sọ fún mọ́mì? Bí mo lọ sí òdìdí Àbújá, mi ò mú nǹkan kan wálé.
Ṣé wọn ò sanwó fún ẹ ni?
Wọ́n sanwó fún mi, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ní kí n máa gbà á.
Ah, ọ̀kan ni ẹ̀mí Ọlọ́run o. Janet, mo dẹ̀ lá.
It is well, Janet. Gbogbo ẹ̀ ló yé Ọlọ́run.
Màmí pé wípé landlord wá threaten wọn. Kò sí oúnjẹ kankan nínú ilé. Like, I don't know what to do. I don't know how to face her. I had to come here first.
Okay. Jẹ́ kí n fún ẹ ní owó díẹ̀ kan.
Tí o máa mú lọlé, at least ẹ tiẹ̀ lè fi jẹun.
Ẹ ṣeun, ẹ ṣeun. Thank you very much, ma. I appreciate, ma. Ẹ ṣeun.
Okay, ó yá, tètè wá máa lọlé. Kó dẹ̀ bá mi kí mọ́mì.
Okay, ma.
Eh?
Ẹ ṣeun.
Kó dẹ̀ rest o tó bá ti délé.
Ẹ ṣeun.
All right, my dear.
Ó dàbọ̀.
All right.
Ó dára fún ọ, máa bá a kí mọ́mì o, bá a kí mọ́mì o. Ah!
It is well.
Bàbá, kí ni ìyàtọ̀ nínú ìkòkò tí wọ́n ti mọ tó rẹwà tó yìí àti èyí tí wọ́n ò tíì mọ?
Janet, sórí àwọn kòkò méjèèjì tó ń wò yìí, wọ́n yàtọ̀ síra wọn, àti wípé ibùgbé amọ̀kòkò fúnra rẹ̀ la wà yìí. This is the potter's house. Amọ̀kòkò ló dẹ̀ mọ ohun tó fẹ́ fi amọ̀ rẹ̀ ṣe. Sórí àwọn amọ̀ tó ń wò yìí tó rẹwà yìí, òun ni àwọn amọ̀ tí amọ̀kòkò fúnra rẹ̀ wọ́n ti tẹ́ lọ́rùn. Wọ́n ṣe é rí, wọ́n ṣe é gbé síta kí ìlú rí. Wọ́n wà very attractive. Àwọn èèyàn wá ń rà wọ́n. Wọ́n ti tẹ́ lọ́rùn. They are fulfilling ministry. Ṣó wá rí amọ̀ tí a ti mọ tán yìí? Ó léwu díẹ̀ o. Kí ló fà á? Sórí àwọn amọ̀ yìí, amọ̀kòkò fúnra rẹ̀ wọn ò tí ì tẹ́ lọ́rùn. Lọ́wọ́ amọ̀kòkò fúnra rẹ̀ wọn ò tí ì wúlò. Ó sì ń tú wọ́n mọ ni láti di ohun tó máa rẹwà, ohun àmúlò, ohun àmúyangàn ní ọjọ́ ọ̀la gẹ́gẹ́ bí àwọn ilé ṣe rí báyìí. Ká wá gbé wá sínú ayé àwọn ẹ̀dá. Sórí kòkò yìí, ohun àmúyangàn ni wọ́n. Àwọn tó ń fulfill ministry lórí èpẹ̀ ló ń wò yìí. A ti gbé wọn sáyé, ayé tí ń bẹ̀ wọ́n wò, ayé tí ń kan sára sí wọn, ayé tí ń yin amọ̀kòkò lógo nínú ayé wọn náà. Ṣó wá rí àwọn kòkò yìí tá a ṣe mọ lọ́wọ́ yìí? Àwọn tó ń ṣì ń struggle, wọn ò tẹ̀ tí ì mọ ọjọ́ ọ̀la gan, wọn ò tí ì mọ ọ̀nà àbáyọ. Wọ́n ṣáà mọ̀ pé àwọn wà nínú ìpè, ìpè gan ò tí ì yé wọn, wọ́n sì ń tiraka. Àkókò ìtiraka dẹ̀ ní ó léwu torí kì í ṣe gbogbo wọn ló lè ní sùúrù títí di ọjọ́ kẹyìn.
Ó yé mi, bàbá.
Amọ̀kòkò sì ti parí iṣẹ́ nínú ayé wọn. Janet, ẹlẹ́dàá aṣẹ̀dá tó mọ ayé ẹ̀dá, òun ló ní ìgbà àti àkókò lọ́wọ́.
Àlá tí mo lá nìyẹn o, kó tó di pé mo tají. Ṣùgbọ́n I don't understand.
Inú mi dùn gidi gan lọ́jọ́ òní, Janet, torí pé Ọlọ́run ti fi àlá yìí hàn mí. Ó dẹ̀ ti wá fi hàn wọn náà. Ìkìlọ̀ gidigidi gan rèé láti ọ̀dọ̀ Olúwa sí ọ wípé àkókò rẹ̀ ò tíì tó, à ń mọ́ ọ́ lọ́wọ́ ni. Tó bá sì yá, a ó gbé ọ síta fún aráyé láti rí. Janet, ìkìlọ̀ ńlá ni fún ọ. Janet, o ní láti ṣọ́ra gidigidi gan ni, nítorí pé àkókò rẹ ti fẹ́ẹ̀ dé. O ò sì gbọ́dọ̀ gba Sátánì láàyè.
Mo ti gbọ́.
O ò gbọ́dọ̀ gba Sátánì láàyè, ó ti dé tán o. Àkókò rẹ ti dé tán o.
Tó máa yé mi o, bó ṣe fẹ́, ìwọ lẹni tó mọ̀ àti lọ mi o, àti bọ̀ mi.
Mami, mo ti ṣetán, mo ti ń lọ. Kẹ́ take care ara yín.
Pẹ̀lú nǹkan tó gbé sílẹ̀ tí màá jẹ, àbí?
Màámi, mo promise you pé Tí mo bá ti dé, ẹ máa jẹ oúnjẹ gidi. Bóyá kẹ́ gba gàrí lọ́wọ́ àǹtí Péjú, tí mo bá dé màá san owó.
Sórí pé ò ní làákàyè. Kí n tún lọ gba àwìn pẹ̀lú gbogbo gbèsè tí mo jẹ. Kí ló dé tó kàn fi ya kóni síta bí ẹran ìbíyẹ báyìí? Ah! Janet, torí tiẹ̀ mo lọ jẹ gbèsè káàkiri torí pé o fẹ́ lọ sí ìlú òyìnbó. Ìlú òyìnbó náà dà?
Màámi.
Má jẹ́ kí n gbọ́ rárá. Èyí Àbújá tó lọ ò rí nǹkan mú bọ̀. Ó wá dé o fún mi lówó pọ́kú kan. Ṣó wá rí i pé tiẹ̀ ti bàjẹ́ pátápátá?
Ah, màámi.
Gbẹ́nu ẹ sọ̀hún. Ah! Wọn ò kí ń bímọ ni mo bí ẹni. Ah! Adójútì ni ọmọ gbáà.
Èsì ó dàrí lẹ́hún. Ó tilẹ̀ wá sàn bẹ́ẹ̀ mo bá méjèèjì nọlé jẹ́ ní àbí kọ́kọ́ tiẹ̀ nì wọ́n ètìlẹ̀ sí yóò kàn mí pẹ̀lú orúkọ ẹ̀. Owó lèmi hàn. Gíyàn mi wéwéwéwé, owó lèmi hàn.
Ẹ káàárọ̀, ọmọ bàbá.
Àti gíyàn mi fi èkíkí bẹ́ẹ̀ èkíkí òun ẹ̀ mú àkọlùwà ẹ̀ wo bí bá ti fẹ́ jẹ́ jí gbé ẹrẹ́ ju ètí fẹ́ jẹ́ jí gbé ẹ dúnmalẹ̀ ẹ so wo mà lè kílì, wo mà lè kílì yẹn pè ní Oǹdó òkìlì òkìlì yẹmú yẹmú bò ògùn ní Oǹdó yìí bí bá ti fẹ́ jẹ́ já já sá wéwéwéwéwéwé bí sẹ́ lòkìlì já wọlé wéwé yìí já se kíni já mú owó mi já mú kò mí òde jẹ́ bá fẹ́ mú owó mi kò mí òde. Ah, àwa mọ̀ nìyẹn jẹ́ Oǹdó. Ẹ ti máa kún owó lèmi hàn.
A máa san owó yín. A máa san owó yín.
Nukugba ẹ gíyàn mi níkùgbà ẹ. Ẹ pé nẹ́rún náà tún lè tò níkùgbà ẹ wọ́n tùgbà ẹ máa ẹsẹ̀ wá bẹ wèrè mi lẹ̀.
A máa san owó yín lọ́la. Ọ̀la.
Ó tó dọ̀la.
Bẹ́ẹ̀ni.
Ó tó dọ̀la. Nígbò mo wá jọ̀kún náà wojú ó dọ̀la. Èní ègé ni ó tún dọ̀la. Èsì wa la màá tún ní sùúrù kò ẹ́. Ṣùgbọ́n tó tiẹ̀ máa ní sùúrù, àmọ́ tó bá wá dọ̀la, tó bá wá dọ̀la, tí mo bá tó padà wá, tí mo bá tó padà wá, tí mi bá rí owó mi gbà náà yá, tó bá dọ̀la tí mi bá rí owó mi gbà, ń yẹ mú pè mí ní Oǹdó, yẹ mú pè mí ní Ẹ̀gìn, máa ẹsẹ̀ wá mú kò ńlá, máa gbé didi wèrè yóò ká yín mọ̀, máa gbé òde hàn án. Ẹ à ẹsẹ̀ wá mọ̀ fẹ́mi gẹ́gẹ́ ó sọ̀dọ̀ wọ́n sọ dédé gèlè yìí wọ́n ti gbélé wọ́ yóò ti ta gègègègègè lójó bá dọ̀la tí mo bá padà wá, mi bá rí owó mi gbà lọ́wọ́ ẹ. Ẹ má fi yẹn làkàlàkà, má mìíràn jìgìjìgì. Àìsàn àmọ̀nà èjì Oǹdó àní gbèsè dédé. Ó jẹ́ pé olúwa ìgbúdọ̀ gbólọ́kọ̀ wá àti àkàbọ̀lùwà jẹ́wọ́ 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 wò bá mi jẹ́wọ́ wò tó náà yàwó tó dégèlè olùsí ayé dédédé.
Ṣọ́ra yẹ lóde. Ó tiẹ̀ wá wúlò fún kankan. Ọmọ ẹni ìbájọ́ ni àbáyọ̀. Ah! Ṣó wá rí i pé tiẹ̀ ti bàjẹ́ pátápátá báyìí? O kò wá wúlò fún kankan mọ́. Ọgọ́ tí mo bí ẹ, mo rò pé ọmọ ni mo bí. Ọmọ tó yẹ kán ṣẹ́ dànù. Ṣó rí pé tiẹ̀ ti bàjẹ́? Ṣọ́ra yìí.
Unleash the creative fire within as the Prem Creative Academy presents the Fejos Baba Talent Workshop 2026. Where does inspiration begin? For the Christian creative, it flows from the ultimate source. This year, we dive deep into the heart of creativity with our theme, The Spirit of God. We offer basic, advanced diploma, and professional diploma programs at the Prem Creative Academy. Whether you are taking your first step or refining your gift, we have a path for you. Day, Thursday, April 9 to Sunday, April 19, 2026. Venue, La Salle Secondary School, Arigbabola, Ondo City, Ondo State, Nigeria. Course fee is 50,000 naira only, which includes tuition, accommodation, and certificate. Food will be sold on campus at affordable prices. Participants are encouraged to bring cameras and editable laptops to fully engage in practical sessions. This is more than a workshop. It is an encounter, a hub where gospel shining stars are raised, polished, and released to light up the world. For more inquiries, send a WhatsApp DM to +234 520 59786 or +234 816 847 6985. Secure your place, ignite your gift at the Prem Creative Academy.
Janet, in fact, mi expect pé màá rí ẹ.
Èmi ṣé èmi gan expect pé mo máa rí ẹ? Like, it's been a long time.
A very long time. How have you been?
I'm fine.
Ẹ níbo ló ti ń bọ̀?
Ẹ mo lọ ministration kan ni, so I just left there. So mo ń lọlé.
Ó ṣe ń kọrin ẹni?
Mo ṣe nǹkan. Mo ṣe nǹkan. I'm just there.
It's real. But then, nínú gbogbo àwọn tá jọ graduate nígbà yẹn, you are the most brilliant student. In fact, first class gan ló gbé jáde.
Ó rí mi bí ẹni tí ò níṣẹ́.
It's real. There is this ẹ̀gbọ́n tí mo ní, ọ̀gá producer la máa ń pè wọ́n.
Okay.
Mo lè connect yín. It can actually be of great help.
Mo máa really appreciate it because ó ní àwọn orin kan tí mo ti kọ gangan, no helper. Seriously.
Ṣe má worry, má worry. I trust him and kò sí nǹkan tí mo sọ fún wọn lè kọ̀rọ̀ sí mi lẹ́nu. I know we definitely want to help you.
Well, it's fine. Ó jẹ́ máa lọ lé àtàwọn tí kò lè.
Side ibo ló ń lọ?
After the street by the left. Yes.
Ọ̀nà ibẹ̀ náà mo ń lọ.
Okay.
So let me just.
O ṣeun, Sunday. Ah ah.
Jane.
Hey. Ṣé màá rí ẹ? Ọ̀rẹ́ mi ló ti rà fún mi. Mo pàdé after ministration. Èmi gan ò tí ì jẹun látàárọ̀.
Èwo lẹjọ́ gan? Ṣé wàá jẹ́ kí n jẹun gbádùn? Jẹ́ kó rí ẹ pé o.
Ẹ má bínú màá, mo kàn fẹ́ béèrè bóyá ẹ lè parí ẹ̀ ni.
Ọjọ́ wo ni mo ti jẹun tó gbádùn tó báyìí ní kẹ́yìn nínú ilé yìí? Tó jẹ́ kí n jẹun. Ah! Ṣọ́ra ẹ o. Ah!
Hello? Irọ́ ni. Mo wà nílé. Wo, mò ń bọ̀. Jẹ́ kí n kàn change. Gbọ́, mò ń bọ̀, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mami, ẹ wò, mò ń bọ̀. Mo fẹ́ sọ, ẹ wò, very important call kan ṣẹ̀ṣẹ̀ wọlé, ẹ jẹ́ sáré change kí n bá yín.
Ọ ṣí ọ, ó lọ Àbújá, Àbújá ò rí nǹkan mú bọ̀. Ìlú òyìnbó ò rí lọ. Níbo ló ń lọ? Ó ṣe lọ lórí kí wọ́n bọ̀. Àkókò rí nǹkan kan.
Janet, I've told you times without number pé mi kì í ṣe Sunday. It's Sunny G.
Like, I don't understand. Your mom named you Sunday Gbọ́láhàn. So, ibo ni Sunny G ti ń bọ̀?
You can't understand, Janet. Anyways, that's just by the way. Minimally gbé wá síbí or tẹ̀lé wá síbí ní every time mọ́. Because èmi náà láwọn iṣẹ́ kankan tí mò ń ṣe.
Okay, ah, mo understand. Wo, ó tiẹ̀ ti gbìyànjú, ó ṣeun, mo dúpẹ́.
Yeah, you're welcome. That reminds me, fún mi l'account details ẹ.
Okay.
Yeah, producer ní pé kí n fún ẹ ní little change.
Okay.
Yeah.
00 88 20 99 32.
00 88 20 99 32. Bank.
Junior.
Okay. All right. Sent.
₦1 million. Ah! Sonny, ₦1 million.
Kí ló pariwo tó báyẹn?
Ah!
You see, Janet, it's just a little change.
₦1 million ló pe little change.
Change ni. Ẹ ṣorí tó bá ti bẹ̀rẹ̀ sí ní kọrin sí táwọn èèyàn tí mi ò ní pẹ́ di billionaire.
Ah! Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Yeah, you're welcome.
Ah!
Jẹ́ kí n máa lọ drop ẹ torí mo láwọn one of the things mo fẹ́ ṣe. All right.
₦1 million.
Hello ọ̀rẹ́ mi, báwo ni àjẹkù party àná? Ẹ̀hẹ́n, party ti ìyá Táyọ̀ yẹn. Mo ní kí n sọ fún ẹ pé gold ni mo fẹ́ nínú aṣọ yẹn. Gold yẹn, gold tó ní stones yẹn, òun ni mo fẹ́. 200,000. Ah ah, àbùkù ti kàn, kò sí wàhálà. Ṣáà send account details ẹ, màá forward ẹ sí ẹ as soon as tí n bá ti drop call sí, màá send owó yẹn sí ẹ. Ah, o ṣé, o ṣé, o ṣé. Then àwọn gold jewelries tí a sọ yẹn náà, mo máa need ẹ̀. Mo máa need ẹ̀ tí mo fi hàn ẹ́ ńjọ́ yẹn. Bá mi kó mọ́ra ẹ̀, so mo máa wá gbà ń rọ̀lẹ́ ọ̀la. O ṣé mà, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé. Ah ah, o ṣé, ó dáa, ó dàbọ̀. Ah ah. Janet.
Mami.
Ah, wo fóònù ẹ ring o.
Okay, mò ń bọ̀ mà.
Ẹ̀hẹ́n.
Ọmọdé yìí, gbé kọlẹ̀, gbé kọlẹ̀. Ah, Ọlọ́run, kí ló lè máa ṣẹlẹ̀? Ah, gbé kọlẹ̀ ọmọdé yìí. Ah. Hello. Ah.
Wọ́n máa gbìyànjú nìyẹn.
Ah ah, kí ló dé? Ta nìyẹn?
Màámi, former mentor. Ó kò ń ṣe mentor mi.
Mentor? Kí ló tún wá?
Mi mọ̀.
Ṣé eléyìí tó ṣe náà ra wa ò tó ni?
Màámi.
Wo níbi tí a bá ọ̀rọ̀ ilé ayé wa dé yìí. A nídìí mentor kankan mọ́, mo fi Ọlọ́run bẹ̀.
Màámi, ẹ má worry.
Bá mi block wọn dànù.
Kò nídìí.
Ah!
Kò nídìí. Ọlọ́run ti gbàdúrà wa.
Ṣé gbogbo nǹkan tó rí ìbílẹ̀ ṣe fa ìta ṣe lówó láìkẹ́ ẹ̀?
Inú mi dùn.
Jọ.
I'm so happy.
Jọ, má jẹ́ kí mentor tún wá ta epo sí aṣọ àlà wa.
I'm happy I made you happy.
Jọ, bá mi block ẹ̀. Bá mi block ẹ̀.
Mami, ẹ wò, ẹ̀yin Ẹ wò, ẹ̀yin lẹ́mọ̀.
Mi ò fẹ́ mentor mọ́ nínú ayé wa. O ṣe. Oúnjẹ tí ọbẹ̀ tí mo ní kò sí, ṣé kò tí ì jiná?
Ẹ má worry. Mo ń bọ̀, má bá yín gbé wá.
Látẹ̀kan. Dá mi ló, ebi ń pa mí. Ah.
Ṣé kò tí ì gbé call náà ni?
Kò máa gbé e. Kò gbé e.
Kò gbé.
Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Eléyìí wà unusual o.
Ó ti tó almost a month tí mo ti fojú kàn án. Láti ìgbà tá a ti dé ní from ministers retreat àbí nǹkan.
Bóyá ó busy or something.
Kí ló lè busy pẹ̀lú? Àbí ṣé kí n wá lọlé ni?
Ìyẹn náà dáa, but tá a bá ti parí pastors meeting lọ́la, ẹ lè lọ.
After the pastors meeting?
Ẹ lọ́la.
Ìjà tó try kan sí.
Kí ẹ lọ.
Ah, Janet. Ah.
Tó mára dúró ṣe bóun ló mọ tó di kòkò táyé ń fẹ́. Àmọ́ tó mára dúró ṣe bóun ló mọ tó di kòkò táyé ń wá.
Ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Tó mára dúró ló di pàtàkì ohun táwọn mọ̀lẹ́ ń fẹ́.
Èsèwé dàbí rẹ̀ ń nẹ́hún.
Bàbá, ẹ káàárọ̀ sá o.
Lẹ́ o.
Janet ni sà.
Jẹ́ni jẹ́ni jẹ́ni. Èsì bẹ́ẹ̀ máa. Èdà tó gbé bẹ́ẹ̀ má gédégédé ń. Òun àti iye ẹ̀ àti kókó bẹ́ ó ti fún bí ó ti tó oṣù kan bẹ́ẹ̀ ń yàn ti kókó bẹ́ àtùgbọ́n àti hàn lé mi kò mi àti kókó bẹ́ àti kókó bẹ́ ẹ̀ ń gbé bẹ́ mọ́.
Bàbá, ṣé ẹ wá mọ ibi tó ń kó lọ báyìí?
Ìyẹn mẹ́wàá mà bọ̀ ń gbé o, àbí jó ń we gíyàn mi bẹ́ẹ̀ jó bá yé mi we bírọ̀ ibo àdírẹ́sì ibo ẹ̀ ń gbé gangan gangan mí mi bẹ̀ àmọ́ ń wà gíyàn mi bẹ́ẹ̀ ń wà fi fọ́ hàn mi fi àti sí lọ yìí kókó ẹ̀ ń pè bẹ́ẹ̀ yìí o, Sunshine Estate. À gíyàn mi fi Sunshine Estate à ń kó lọ àtùgbà tí hàn kó lé mi kò mi àti sí lọ bẹ̀.
Bàbá, kí lẹ pé?
Sunshine Estate àbí kí ẹ̀ ń pè?
Sunshine kan náà. Sunshine Estate.
Òun ibẹ̀ gangan.
Ah, ok bàbá, ẹ ṣé ẹ mọ house number wọn àbí báwo ni mo ti lè rí wọn?
Dóun we gíyàn mi bẹ́ẹ̀ jó bá wa yé mi we gíyàn mi fi jí bóyá mo mọ àdírẹ́sì ibo ẹ̀ ń gbé gangan. Mí bẹ́ẹ̀ mí bẹ́ẹ̀ àmọ́ ọmọ kan rúlé ń bẹ́ yóò jẹ́ pé ó mi bẹ̀ dáadáa bóyá jẹ́ ó bá pè ó de àmọ́ jó bá wá fún bẹ̀ jẹ́ bá mi kí àgàgà jẹ́ nìní ọmọ yẹn. Mo miss yẹ o, mo miss yẹ o pọ̀ àgàgà ìlà yẹ ṣe tí welewele bẹ́ẹ̀ mo miss ọmọ yẹn ó pọ̀ jó bá fún bẹ̀ jó bá ń kí wọn fi èmi bàbá Oǹdó ẹ̀gí Ògúnmẹ̀gún mo miss yẹ, mo miss ọmọ ni.
Bàbá, wọn á gbọ́, wọn á gbọ́. Ẹ ó dá yín lójú pé Sunshine Estate?
Sunshine ni ń yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ń dín háré wọlé lọ́jí lọ́ba pé ọmọ yẹn ò dé dó wa mú ẹ fún bẹ́ẹ̀ a lè júwe bẹ́ẹ̀ kó ẹ dáadáa. Bọ́ìdòrò.
Ẹ ṣé o.
Bọ́ìdòrò.
Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ṣé rí ibi tẹ́ tí ń mówó kò ní tán níbẹ̀. Ẹ ṣé gan ni, a dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé.
No, mummy, actually mo kàn wá dágbére fún yín ni nítorí wípé èmi àti artist Janet, I mean your daughter, ọmọ yín, a fẹ́ jọ rìnrìn àjò lọ sí Abuja because I need láti ṣe àwọn recordings kan fáwọn orin wọn níbẹ̀ and by this weekend ó yẹ ká gbéra, nítorí ẹ̀ mo ṣe ní kí n wá sọ fún yín.
Kò sí wàhálà, Ọlọ́run á máa bá yín lọ, ẹ ní rìn lè kú lọ́wọ́, ìrìn àjò yín báyìí kò ní mú ewu lọ́wọ́. Ẹ ṣé, ẹ ṣé, kò sí wàhálà. Oh my dear, ẹ rán mi létí kí n lè kó àwọn beverages tí mo order yẹn kí n kó fún yín kẹ́lẹ́ kó dání.
Ní ìdí tá bá débẹ̀ a máa máa get.
Ah, ó dá, ó dá, kò sí wàhálà, ẹ ṣé.
Olúwa ṣeun.
Kò sí wàhálà.
Ah, ó dà ń pẹ́ nìkan.
Ṣé òun retí àlejò?
Rárá o.
Ta ni o? Ẹ wọlé o. Ah! Kí lẹ wá ṣe níbí? No, ta ló fìwé pè yín? Ah, Janet, ṣé ojúwe lè wà fún wọn ni?
Rárá o, mi ò sọ wọn anything o.
Janet, kí ló ṣẹlẹ̀? Mo ti ń wá ọ. A nílò láti sọ̀rọ̀.
Láyé mi ò ní ọ̀rọ̀ kankan láti sọ pẹ̀lú ní. I am done. That is it.
Janet.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ó ti tó.
Ọmọ mi ò fẹ́ mentor rádaràda kan mọ́. Eléyìí tẹ́ ṣe inú ayé ọmọ mi, ó ti tó. Ibi tí ẹ bá ayé ọmọ mi jẹ́ dé, ó ti tó. Ẹ̀yin tẹ́ fẹ́ kéèyàn ọ̀gá yìí, ẹ ṣé, ẹ ṣé, wa máa lọ. Ah.
Janet, ah, how come? Ṣùgbọ́n o, má ṣe kẹtí kú sí ìbáwí Olúwa o. Ìbáwí Olúwa le gidi gan. Janet.
Mentor, ẹ wá máa lọ.
Ah, Janet.
Màámi ti ní ẹ máa lọ.
Mo dẹ̀ lálàá sí ọ.
Ẹ wo, mi ò fẹ́ gbọ́ àlàkàlà, ẹ máa lọ. Màámi ti ní kẹ́ ẹ máa lọ, ẹ máa lọ.
Má kẹtí kú sí ìbáwí Ọlọ́run. Ah! Ayérayé o.
Mentor, ẹ wá máa lọ.
Mo ti gbìyànjú tèmi o. Ah, Janet, ìbáwí Olúwa le gidi gan.
Ẹ jáde.
Mentor, ní kẹ́ wá máa lọ sẹ́, ẹ ṣé. Ẹ tètè jáde, jáde, jáde. Ẹ̀yin mentor ìranù, ẹ bá yẹ ọmọ mi jẹ́ tán. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàdúrà. Ẹ ṣé, ẹ wá máa lọ. Ah! Ẹ ah! Bàbá mi,
I understand.
Ṣe dáhùn ọ, ẹ wò ẹ ṣàjà fi wọn lẹ.
Mo understand.
Ẹ má bínú, ẹ má bínú. Ó yá, ó yá, Janet, wá nǹkan fún wọn kàn jẹ.
Ẹ má ṣe ìyọnu mọ́ mi.
Bá mi sáré gúnyán fún wọn. Ó ga.
Ó yé mi.
Ẹ ǹlẹ́, kú jókòó.
Opportunity àti oore ọ̀fẹ́ ńlá rèé.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè sá.
All right, sir.
Ọmọdé gbé kọ́, Janet gbé call yìí náà, gbé call yìí náà.
A dẹ̀ máa need response wọn léni o. Torí general overseer wọ́n ní so many other slots. Èmi mo kàn bẹ̀ wọ́n pé Sister Janet, pé she is capable of doing it. Àti pé she is trustworthy. Torí last time tí wọ́n wá sí ọ̀dọ̀ wa, despite huge amount ta fún wọn, she refused it.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So torí ẹ̀ la ṣe wò pé ká fún wọn l'opportunity yẹn. And a dẹ̀ ti wò pé she will not be materialistic also. So please, ẹ bá reach wọn.
Ṣé ẹ rí, Mr. Afọláyan, she is more than capable. Eh? She is more. Mo ń bọ̀, ẹ jẹ́ n tó try number sí.
Within 24 hours ni.
Ah, within 24 hours.
Bẹ́ẹ̀ni sir.
Mr. Afọláyan, ẹ ṣe fún mi ní time sí i. Tí n bá reach ẹ, máa pè yín, ẹ jọ̀ọ́. Ẹ ṣe fún mi time sí i.
All right, sir.
Ẹ ọmọdé Janet, gbé call yìí, gbé call yìí. Ah, ó dẹ̀ ń lọ, kò dẹ̀ pé ṣá.
I'm sorry, sir.
Eh?
Tí ẹ bá ti lè reach wọn, a máa ní láti get another candidate ni o.
Ah!
Bẹ́ẹ̀ni sir.
Ah! Another candidate.
Exactly, sir.
Ẹ ṣe fún mi time, ẹ fún mi time. Ẹ fún mi time.
Daddy, ṣé rí, I will have to take my leave now. Tẹ́ bá reach wọn, ẹ lè jẹ́ ká mọ̀.
Ah.
So kẹ́ take care, sir.
Mr. Fọláyan.
Thank you, sir.
Mr. Fọláyan, ẹ ṣe fún mi more time. Tí n bá lè reach ẹ, màá pè yín. Janet, gbé call yìí, gbé call yìí, ọmọdé yìí, gbé call yìí.
Mr. Alex, key kan lẹ gbà lọ́wọ́ receptionist yìí.
Mo mọ̀ náà. Ṣebí ká kàn ti sùn ni. And then we proceed on our journey tomorrow. A máa rìnrìn àjò wa lọ́la. There's no problem.
You're just comfortable with it.
Ah, kí ló ń ṣe ẹ́ now? Nothing will happen now. Eh? Mo sọ mo ṣáà nírú ẹ̀ ń lé. Mo lábúrò sílé now. Ah, hope you're fine.
Yes, I'm okay, sir.
Okay.
Òòjọ́ loró náà múgi, òòjọ́ loró òtọ́ múlẹ̀, ara jábà ìlégbọ́n kún sí ikú ọ̀bọ̀nbọ̀n abaláǹtakùn. Janet o, gbogbo àsìkí àti ògo tó wà lára rẹ̀, bí n bá ti ń fẹ́ kínní sí ọ, ó di tèmi lónìí. Bẹ́ẹ̀ ni, mo ló di tèmi lónìí, àsìkí.
Mr. Alex, what are you doing?
Janet, nothing. It's not.
My leg! My leg! Somebody help me! My leg!
Ẹ ṣàánú mi.
Ẹ wo, man, you just have to calm down, Sherry.
Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, dókítà, kí ló ń ṣọmọ mi? Ẹ ṣàánú mi. Kò síbi tí mo fẹ́ lọ, ẹ ṣàánú mi.
Madam, Sherry, ìkórìtà tá a dé dúró báyìí, ọ̀rọ̀ yẹn ti lè kọjá bí a ṣe rò lọ.
Yes, doctor.
Because a ti run gbogbo test a lè run, a ti ṣe diagnosis, kò sí nǹkan kan báyìí pàtó tá a lè kún ṣọmọ yín. In fact, I had to consult with my medical friends tó yẹ kí wọ́n practice náà bí tèmi. Àwọn náà wọn, they have no medical explanation fún nǹkan tá tó ń ṣẹlẹ̀ sọ́mọ yín. Mi ní parọ́ fún yín, kò fẹ́ ṣojú lásán o.
Ah! Dókítà, ẹ ṣàánú mi. Ẹ bá mi wá nǹkan ṣe sí, ẹ ṣàánú mi.
We have tried. Ṣé nǹkan tó ti the point we are now is ó ti wà so critical gan. Your daughter is paralyzed.
Yes.
Kò lè gbé apá, kò lè gbé ẹsẹ̀, kò lè lá ẹnu ká bèrè pé níbo ló ní báwo ló ṣe ló ti kó gan. That's the problem.
Dókítà, ẹ bá mi gbìyànjú, ẹ ṣàánú mi, ẹ bá mi gbìyànjú.
A ti sá ipá wa, kò sí nǹkan tá a lè ṣe. Madam, ṣe rí tẹ́ ẹ bá mind, I will just advise. Mo fẹ́ béèrè, ṣó nígbàgbọ́ ni?
Mo máa lọ ṣọ́ọ̀ṣì, dókítà, mo máa lọ ṣọ́ọ̀ṣì, onígbàgbọ́ ni mí.
Bóyá church tẹ́ lọ yẹn náà, bóyá ẹ máa láti gbé lọ church. I will just advise you go spiritual. Because it's no longer, it doesn't look physical or normal. Ó ti ju pé ọwọ́ òyìnbó, ó ti di pé.
Ah, dókítà, ibo mo fẹ́ lọ? Ah!
Àwọn náà kò gbìyànjú náà, I don't know, Ọlọ́run ràn yín lọ́wọ́ ṣe, but just try something spiritual, but we can't do anything.
Mo ti fọwọ́ ara mi ṣera mi.
It's
Mo ti fọwọ́ ara mi ṣera mi, ibo mo fẹ́ lọ? Ibo ni mo fẹ́ lọ? Ibo mo fẹ́ yà sí? Janet, Janet, níbo lórí dé?
Mo sáré kọjá àkókò, mo tẹ́ pátápátá. Àbí kí ni ohun èlò ẹni tí kò lè rìn mọ́? Bẹ́ẹ̀ sì ni kò lè rìn. Ah! Mo wá di ohun ìgbàgbé, ohun èlò alópàtì nígbà tí àkókò mi dé. Kọtí ikún sí ìbáwí olódodo. Mo sọ̀rọ̀ Olúwa di ọ̀rọ̀ rírùn. Àìbámọ̀ kí n ti gbọ́ràn.
My favorite song is This Life That I Have is the Light of Christ in Me.
God knows I have endured enough with you, Moses.
But I thought marriage is for better or worse.
This boy is not breathing again.
This boy is not dead, but sleeping.
Sleeping?
You can't leave me alone in this my worst season.
Tell me, Moses, have I ever experienced anything better in this marriage?
The man of God said he's not dead. He said he's sleeping.
That's nonsense, madam.
You see, solution won't come when we weep or cry, but we can get our path to solution when we can find the right password.
What is this password you are talking about?
To every healing and miracles, there is a password.
A password?
You see, madam, I have spent 15 years in medicine, and I can vividly distinguish between sleep and death.
The Lord is not a man that he should lie.
I am Officer Desmond from Igomok Police Station.
The prophet is operating from the realm of the supernatural.
A prophet? Yes. Father, what is the mystery behind this password?
It is the mystery of the God of our fathers.
Do you know the God of your fathers?
The God of my fathers?
The realm of fathers is not a cheap realm. In fact, the jealousy of God defends what he has put in their lives. Don't just envy Abraham. Can you give Isaac?
I hear in my spirit that the parent should sing the boy's favorite song.
There is no dead body in this house. My child is not dead.
If you don't lead the way now, I will blow your legs. He's not dead. He's only sleeping.
Alára tó fún mi ṣe ẹ̀ ẹ̀ṣọ́ bó ti fẹ́, alámọ̀ tó máa yé mi o, ò bó ti fẹ́, ìwọ lẹni tó mọ̀ àti lọ́ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yàn o. Mi ò ní dákẹ́ o láti máa yàn o. Mi ò ní dákẹ́ o láti máa yàn o. Alára tó fún mi ṣe ẹ̀ ẹ̀ṣọ́ bó ti fẹ́, alámọ̀ tó máa yé mi o, bó ti fẹ́, ìwọ lẹni tó mọ̀ àti lọ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn o. Aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yàn o. Mi ò ní dákẹ́ o. Láti máa yàn o.
Mi ò ní dákẹ́, mi ò ní dákẹ́,
Mi ò ní dákẹ́ o.
Tó bá ń sùn mi, tó bá ń gbòmí jẹ́ lójú mi, mi ò ní dákẹ́ o.
Ó dá ọ̀run pẹ̀lú ìràwọ̀ sókè.
Pẹ̀lú ìràwọ̀ sókè.
Ó fi ẹ̀mí sínú erùpẹ̀, erùpẹ̀ ilẹ̀ lásán.
Erùpẹ̀ ilẹ̀ lásán.
Ìfẹ́ rẹ̀ ó ṣàmọ̀dí wúrà.
Ó sọ mí di wúrà o.
Erùpẹ̀ yìnyín lógo torí ẹ̀mí rẹ̀. Aráyé yìnyín lógo torí ìfẹ́ rẹ̀.
Mo yìnyín lógo.
Òun lálámọ̀ tó máa yé mi.
Aláwọ̀ tó máa yé mi.
Alára tó fún mi ṣe ẹ̀ ẹ̀ṣọ́ bó ti fẹ́, alámọ̀ tó máa yé mi o, bó ti fẹ́, ìwọ lẹni tó mọ̀ àti lọ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yàn ọ́. Aláàbò mi o, mi ò ní dákẹ́ láti
Mi ò ní dákẹ́ o.
Mi ò ní dákẹ́ o.
Mo máa dúró tán lọ́rùn. Tó bá ń sùn mí o, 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 tó bá ń rẹ̀ mí o,
Mi ò ní dákẹ́ o.
Tó bá ń sùn mí o, tó bá ń rẹ̀ mí o, tó bá ń sùn mí o, tó bá ń sùn mí o, tó bá ń rẹ̀ mí o.
Àmọ́ tó mára dúró Ṣe bóun ló mọ tó di kòkò táyé ń fẹ́. Àmọ́ tó mára dúró, ṣe bóun ló mọ tó di kòkò táyé ń wá. Òkúta tó mára dúró ló di pàtàkì ohun táwọn mọ̀lẹ́ ń fẹ́. Òkúta tó mára dúró ló di pàtàkì ohun táwọn mọ̀lẹ́ ń fẹ́. Àdúró.
Mi ò ní dákẹ́, mo máa dúró tán Ọlọ́run mi o.
Èmi àdúró.
Mi ò ní dákẹ́, mo máa dúró tán ẹlẹ́dàá mi.
Èmi àdúró.
Sẹ́yìn mi nínú màmá jẹ́rìí mi ní sí gígí mi kò wá ṣe.
Àmọ́ tó mára dúró, ṣe bóun ló mọ tó di kòkò táyé ń fẹ́. Àmọ́ tó mára dúró, ṣe bóun ló mọ tó di kòkò táyé ń wá. Òkúta tó mára dúró ló di pàtàkì ohun táwọn mọ̀lẹ́ ń fẹ́. Òkúta tó mára dúró ló di pàtàkì ohun táwọn mọ̀lẹ́ ń fẹ́. Máa dúró.
Tó bá rẹ̀ mí o, máa dúró.
Èmi á dúró.
Tó bá sùn mi ò ní ẹsẹ̀.
Alára tó fomi ṣe ẹ̀ ẹ̀ṣọ́ bó ti fẹ́.
Ìwọ ló fomi ṣe ẹ̀ṣọ́ bó ti wù ẹ́, Ọlọ́run mi.
Tó máa yé mi o.
Ìwọ ló máa yé mi bó ti wù ẹ́, ẹlẹ́dàá mi.
Ìwọ lẹni tó mọ̀ àti lọ mi o, àti bọ̀ mi, mi ò ní dákẹ́ láti máa yìn ọ́ o. Aláàbò mi o, mi ò ní dákẹ́ láti máa yìn ọ́ o.
Mi ò ní dákẹ́. Mi ò ní dákẹ́.
Mi ò ní dákẹ́ o.
Láti máa gbé ọ̀gá ọkọ mi, láti máa yìn ọ́ bàbá mi o. Ibi ìwà ajá sírú ẹnu wá bá jí. Mi ò ní dákẹ́ Olódùmarè o. Mi ò ní dákẹ́ Olódùmarè o. Màá máa gbé ọ̀gá ni, màá máa yìn ọ́ ní sà. Màá máa gbé ọ̀gá ni, màá máa yìn ọ́ ní sà. Ìwọ tó ṣẹ̀wọ̀n mi ẹ̀kún ojú mi dẹ̀rín fún mi. Màmá gbé ọ̀gá, màmá yìnyín títí ayé mi. Kò ní sú mi, kò ní rẹ̀ mí o. Kò ní sú mi, kò ní rẹ̀ mí o.